Bọ̀ sórí ètò wa lónìí. Ṣayé fídíò tí mo fẹ́ fi hàn yín, mo fẹ́ kẹ́ jókòó, kẹ́ farabalẹ̀, kẹ́ bá wa wò ó, níbi tí wọ́n ti tú pẹ́rẹ́pẹ́rẹ́ àṣírí ńlá kan. Ẹ̀mí pé tá a bá rí àkíńsọ ìtàbádẹ́ sọ́dà mi àti ṣèwádìí fínífíní kó tó di pamọ́ wá sí orí ètò. Ẹ jẹ́ ká pàdé lórí comment section, kájọ jíròrò bóyá nǹkan ọ̀wà ńlá ni wọ́n sọ. Ẹ má gbàgbé kẹ́ bá wa like, kẹ́ share, kẹ́ subscribe láti bàdé jẹ́ ìgbádùn ètò wa lọ. Ó yá, ẹ jẹ́ kájọ kó bí awẹ́kọ̀ọ́.
Nítorí pé mo ṣoore, ẹni tí mo ṣoore fún, ó fẹ́ gba ipò nídìí mi, ó fẹ́ take over position mi, ó wá parọ́ mọ́ mi, ó ní mí lára, ó lọ bà tèmi jẹ́ níwájú ọ̀gá wa pátápátá. Ibi tí yẹn ti wá ní mí lára ni mo ti gbé sniper jẹ. Nígbà tí mo gbé mu ni mo tó mọ̀ wípé ìgbésẹ̀ tí mo gbé yìí, tí n bá kú dànù, tí n bá lọ sí ọ̀run àrèmábọ̀, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló máa gbà lẹ́yìn mi láti ṣiṣẹ́ ní ilé iṣẹ́ yẹn. Bí mo ṣe ń lọ́ní mọ́lẹ̀, mo bá kígbe lẹ́yìn tí mo mú epo ìgò kan tán tí kò rán bẹ́ẹ̀ ni pé inú ìfun mi ń lọ́pọ̀ tí mi ò lè ríran mọ́. Mo wá pariwo káwọn èèyàn gbà mí. Àyà ni mo fi fà lọ síta táwọn èèyàn fi ràn mí lọ́wọ́, tó fi gbé mi lọ sí hospital. Nígbà tí mo dé hospital, kò jọ bí ẹni wípé ojú mi ń parẹ́. Wọ́n gbé mi lọ emergency. Ibẹ̀ ló ti kí páìpù bọ inú imú mi dé ibi gògóńgò ọrùn mi lọ sí ikùn mi láti fa àwọn nǹkan oògùn olóró tí mo gbé bọ́ta. Bẹ́ẹ̀ ni wọ́n gbìyànjú láti fa púpọ̀ nínú sniper tí mo gbé mu yìí. Lẹ́yìn tí wọ́n gbìyànjú ẹ̀, wọ́n tún wá po nǹkan dúdú fún mi mu. Bẹ́ẹ̀ ni wọ́n tọ́jú mi. Àwọn dókítà yẹn gbìyànjú torí private hospital ni wọ́n gbé mi lọ. Nígbà tí mò ń gba ìtọ́jú lọ́wọ́ ní àwọn àbúrò mi, àwọn ẹ̀gbọ́n mi ti bẹ̀rẹ̀ sí ní pé ọ̀gá yìí wípé òun ló fẹ́ pa ẹ̀gbọ́n àwọn, òun ló fẹ́ pa àbúrò àwọn, tó ń threaten ẹ̀ wípé àwọn ẹbí ẹ̀ máa wá tì. Ìṣe ni ọ̀gá iléeṣẹ́ ìtúdá wọn lóhùn pé lẹ́yìn tí bá kú tán, tó bá rí pé mo ti kú, òun á sùn òkú mi, òun á wípé òun tún gbé òkú mi, òun lọ sùn ẹ̀. Ìgbà yẹn làwọn yẹn fi mọ̀ wípé kí n fi sílẹ̀ wípé à ṣé ẹ rí nínú Nàìjíríà yìí, tó bá ti lówó lọ́wọ́, tó lọ ṣe ẹjọ́, ẹlẹ́bi á jàre, aláre á jẹ̀bi. Odindi oṣù kan ni mo lò nílé ìwòsàn. Mi ò lè dìde, mi ò lè ó tó ní pé mo ṣoore. Ó gbẹ̀yìn tẹ́ ń wò mí lọ́wọ́, mo ṣàdúrà fún ilẹ̀ kan sí ẹ̀ ní ṣoore. Oore tẹ́ ẹ máa ṣe tó máa dá ẹ̀mí ilé gbòdò, tó máa rán yín lọ sí ọ̀run àrèmábọ̀, ẹ̀ ní ṣe. Kò tí ì pé ọdún kan tí mo bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́, òun nìyá kan mi bẹ̀rẹ̀ sí ní yọ mí lẹ́nu wípé ọkọ mi, wípé àbúrò ẹ̀, wípé kò síṣẹ́ lọ́wọ́ ẹ̀, kí n ṣàánú ẹ̀, kí n ràn án lọ́wọ́. Mo ní, màmá, company tí mo wà yìí, company yìí tóbi. Ìwọ tó bá mọ̀yàn ò lè wá ṣiṣẹ́ ń bì. Connection ló fi ń ṣiṣẹ́ ń bì. Kódà gan advertisement wọn, wọn kì í gbé síta. Àmọ́ ní abẹ́ bó ti wù kó rí, kí n sapá mi, kí n bá wọn ran àbúrò ọkọ mi lọ́wọ́. Bí position kan ṣe ṣí ní abẹ́ mi gangan nìyẹn. Company tí mo dẹ̀ ti ń ṣiṣẹ́ yẹn kẹ̀, company kéèyàn máa gba contract náà ni, tó jẹ mọ́ contract. Wọ́n á nídìí assistant tó wọ́n máa ṣiṣẹ́ pẹ̀lú mi. Mo ní, màmá, àbúrò ọkọ mi ò lè bá mi ṣiṣẹ́. Wọ́n náà bá mi ṣe. Wọ́n ní kò ṣí, wọ́n ní àwọn tó ti graduate university kò ṣiṣẹ́ rí. Ó bá ní kò sí wàhálà. Iye ọkọ mi ò jẹ́ ń gbádùn, ọkọ mi náà ò jẹ́ kí n gbádùn. Mo wá ní kó wá, mo wá train ẹ̀ bí mo ṣe máa ń train wọn. Mo train ẹ̀, mo jẹ́ kó mọ̀. Wọ́n pè fún interview, ó ṣe interview. Àwọn mẹ́rin gan ni. Kódà gan nígbà tí MD máa mú wọn, MD ò mú òun. Àwọn tó béèrè fowó ńlá ju òun lọ, òun ní MD mú. Mo tún ní, ah, ọ̀rọ̀ yìí ò kì í ṣojú lásán. Mo tún wá connect wọn mọ́ àwọn ìránṣẹ́ Ọlọ́run nígbà bá mi gbé àdúrà kalẹ̀ lórí ọ̀rọ̀ yìí pé òun la fẹ́ kó gba iṣẹ́ yẹn. Báwọn ìránṣẹ́ Ọlọ́run ṣe bẹ̀rẹ̀ ètò àdúrà ni, òun náà tún wá pe àwọn tóun náà mọ̀, wọ́n bẹ̀rẹ̀ ètò àdúrà. Ọ̀rọ̀ iṣẹ́ yẹn ṣáà wọlé fún ní ọ̀sẹ̀ 2. MD náà, ẹni tóun fẹ́ lélẹ́yìí, ẹni tó recruit ni pé àbúrò ọkọ mi lòun fẹ́. Nígbẹ̀yìn gbẹ̀yìn, bó ṣe mú àbúrò ọkọ mi nìyẹn. Nígbà tó mú àbúrò ọkọ mi tí wọ́n ní máa fún ní 250,000, wọ́n ní owó yẹn kéré. Kó sọ fún wọn pé òun ò fẹ́ owó yẹn, pé ibi tóun ti ń bọ̀ jìnnà. Wọ́n ní ẹ́ iṣẹ́ tó pé ojú òun nígbà bọ̀ kóun tó rí gbà, kóun tó sọ fún wọn pé owó yẹn kéré, òun ò lè ṣe. Wọ́n lẹ́mi ni mo sọ bẹ́ẹ̀, sọ fún wọn pé 350,000 ló fẹ́ gbà, pé owó yẹn kéré. Bẹ́ẹ̀ ló sọ fún wọn. Wọ́n tún wá dá ẹ̀yẹ́ ẹ̀lẹ́ ní department mi pé ah, àṣà ń dáṣà, egbére ń fọmú. Ẹni tí a fi agídí fún níṣẹ́ tó tún ń dáṣà wípé owó 250 kéré jù, 350,000 lòún fẹ́. Mo ṣáà dúró pé kó sọ bẹ́ẹ̀. Bí MD ṣe ní kán fún ní lẹ́tà yẹn nìkan fún ní owó tó béèrè fún. Wọ́n bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ ní ọwọ́ mi. Ìyá ọkọ mi dúpẹ́. Èmi ò ṣoore kí n lè gbà lọ́wọ́ ẹ̀. Èmi ṣoore wípé ṣoore ṣoore ni mí. Ìdí oore ọ̀hún kẹ̀mí ò kí ń tẹ́. Mo mọ̀ wípé ó risk kí àbúrò ọkọ mi bá mi ṣiṣẹ́, tó bí mo ṣe lè bá aráàta wí, mi ò lè bá wí. Bí mo ṣe lè ṣe sí, mi ò lè ṣe sí, torí pé tó bá fi iṣẹ́ falẹ̀, mi ò ní lè pariwo mọ́, ó máa di wàhálà ẹbí. Àmọ́ mo ti ready fún nǹkan kí nǹkan tó bá máa ṣẹlẹ̀. Ṣé rí ẹ̀yin èèyàn mi, nígbà tó darapọ̀ mọ́ wa, Kò sí ìlú ọdún kan, lọ́ tún ṣe 50% increment. Bẹ́ẹ̀ ni, láti orí 350, owó ẹ̀ fẹ́ lè tó 500. Bẹ́ẹ̀ ni inú ìyá ọkọ mi ń dùn pé Ọlọ́run máa ní ó lò mí láti fi tún ayé àbúrò ọkọ mi ṣe. Ṣé ẹ wá rí mi fi ayé ní nǹkan tí ẹlòmíì máa ṣe tí mo ní fojú fò, tóun bá ṣe máa fi ojú fò dá. Mi fún ní query rí. Tí n bá ṣe appraisal fún pé kí kọ́ kí wọ́n kí wọ́n ẹ̀ kí wọ́n kí èèyàn nominate yàn fún promotion, tí ọ̀gá tèmi tó bá ní mi ò ṣe dáadáa, màá sọ pé òun ṣe dáadáa. Tí ọ̀gá tèmi bá fún mi ní 70 mark over 100, màá fún òun ní 96, 94 over 100. Ni mo ṣe máa ń ṣe fún nìyẹn. Bẹ́ẹ̀ ni, mi ò pariwo rí mọ rí, mi ì sọ̀rọ̀ sí rí, mi ì bú rí. Tó bá ṣe nǹkan tó bí mi nínú, mo máa pa á mọ́ra ni. Ṣé ẹ wá rí, ẹ mọ̀ wípé ẹbí ni wá. Tí bá ń ṣe ṣíṣe, mi ò ní lè invite àwọn ará ọ́fíìsì mi torí títí ẹ̀. Tóun ní bá ń ṣe ṣíṣe, kò ní lè invite àwọn ará ọ́fíìsì mi nítorí tèmi. Aṣáà ń dẹ́gbọ́n jayé, torí pé tí wọ́n bá mọ̀ wípé mi ni mo mú wá, àgbẹ̀yẹ ń ṣiṣẹ́ pọ̀, ọ máa lé ìdànù ni, torí ipò ẹlẹgẹ́ òun la ti ń ṣiṣẹ́. Ṣé ẹ wá rí, ó wá ń wo àwọn ìwà burúkú kan, àwọn nǹkan tó yẹ kó send sí mi kí n approve, agbègbè ẹ̀yìn mi kọjá, á lọ send ẹ̀ fún approval, máa máa wò ó. Àwọn nǹkan tó yẹ pé kí mi fi àṣẹ sí, agbègbè ẹ̀yìn mi kọjá, á lọ ṣe, máa máa wò ó, mo ń fojú fò dá. Bẹ́ẹ̀ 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 lọ. Ó wá di ní ìjọ kan, ṣíṣe pawápọ̀, mo dẹ̀ fẹ́ lọ sí ọjà, mo fẹ́ lọ ra nǹkan tí mo fẹ́ pín. Ṣó yẹ yín? Òun kẹ̀, ọkùnrin ni, kí ni ọkùnrin fẹ́ lọ rà ní ọjà? Ó wá send mail sí mi níjọ́ ní weekend tí òun ṣe ọjọ́ iṣẹ́ pé òun fẹ́ lọ sí leave. Tó bá yẹ pé ọmọ iṣẹ́ ẹlòmíì ni, wàá kọ́ send mail sí mi náà bí ọjọ́ 3 sí ìgbà tó máa lọ, wàá tún wá pè mí lórí fóònù. Ó send mail níjọ́ Sunday, kò dé wá síbi iṣẹ́ níjọ́ Monday. Èmi ò tí ì rí mail, èmi ò tí ì approve ẹ̀. Nígbà tí mo dé ọ́fíìsì ní Monday, tẹ́mi ṣe ní kí n sọ fún pé, ah, ṣíṣe tí a tó jọ pàápàá o, mo fẹ́ lọ sí ọjà o, mo fẹ́ lọ ra nǹkan o, mo fẹ́ gba holiday o, nítorí náà o, mo fẹ́ apply fún leave. Mo bá dé ọ́fíìsì, mo bá bèèrè lọ́wọ́ àwọn ọmọọṣẹ́ tó kù, wọ́n bá ní àbúrò ọkọ mi ti lọ sí leave. Ta ló approve ẹ̀? Ọ̀gá pápátá bí mi pé, ah, èyí náà wá kọ sínú mail pé ṣé mo ti approve ẹ̀? Tó bá yẹ pé ẹlòmíì ni, màá sọ fún pé resume sí ọ́fíìsì níjọ́ yẹn gangan, àbí tó bá resume, owó ìjọ yẹn a máa yọ kúrò ní salary yẹn. Ṣé ẹ rí, wọ́n á pe ìyàwó ẹ̀, wọ́n á fẹjọ́ ẹ̀sùn ìyàwó ẹ̀ pé tí n bá bẹ̀rẹ̀ ní tiwa ni mo bẹ̀rẹ̀ o, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, torí pé ìjà kan ó ti wáyé ní àárín wa. Kí ló fa ìjà yẹn? Wọ́n increase salary ẹ̀ bí ẹ̀mẹrin sí ẹ̀márùn, kò jẹ́ kí ìyàwó ẹ̀ mọ̀. Ibi tí ìyàwó ẹ̀ tí wọ́n fẹ́ wọ́n máa yáwó ní ọwọ́ ọkọ mi, lèmi ti jẹ́ kí ìyàwó ẹ̀ mọ̀ pé, ah, kí ni ọkọ ẹ̀ ń fi owó ń ṣe pẹ̀lú bí wọ́n ṣe ń increase salary ẹ̀? Ọ̀rọ̀ yẹn wá di ìjà, àṣírí wa ti tú pé over a year ló ti ń gbé salary ẹ̀ pamọ́, tó pé díẹ̀ ló sọ fún ìyàwó ẹ̀, ìtókù wọn mọ̀ kan tó ń fi owó yẹn ń ṣe. So ìyàwó wa ní pé ó ti tó, kí n má dá sí mọ́. Mo kàn lè dá sí torí pé ó gbáyé ọ̀rọ̀ débẹ̀ ni. Wọ́n sọ fún ìyàwó ẹ̀ pé message ni mo send wípé, ah, hello, nǹkan báyìí ni ọkọ yín ṣe o, àbúrò ọkọ mi ni o. Tó bá yẹ pé ẹlòmíì ni wọn lè bá mi dánrú ẹ̀ wò, ó ń take me for granted o, nítorí ẹ̀ lọ́sẹ̀ kí n ṣe ará ilé ní oore torí nǹkan báyìí. Ìyàwó àbúrò ọkọ mi dẹ̀ ka message, kò dẹ̀ dá mi lóhùn, kò dẹ̀ reply mi, ó fi mí pe ajá. Mo wá sọ fún ọkọ mi, ọkọ mi wá pè pé, ah, wọ́n ṣe bẹ́yẹn ṣe o, olóore èèyàn ní olóore èèyàn máa jẹ́. Àtìgbà tí ìyàwó òun ti gbà ẹ́ síṣẹ́ ní ìgbésí ayé ẹ̀ ti yí padà. Nǹkan tẹ́ ẹ̀ lè ṣe tẹ́lẹ̀ ẹ̀ ń ṣe, ìwọ́gbọ́n ti yàtọ̀, ó ti ń dán, ẹ ti ń rí jẹ, ẹ ti ń rí mu. Ó wá sọ fún ọkọ mi wípé àṣejù tèmi ti pọ̀ jù. Èmi ń jókòó, mo ṣoore, mo jókòó tì í, mo ṣoore, mo ń ní àwọn lára, mo ṣoore, mo jẹ́ káwọn sinmi. Mo ní ẹ́, níbo ni mo ti ṣoore tí mo jókòó tì í? Nígbà tí ọkọ ẹ rí gba iṣẹ́ nígbà yẹn, pásítọ̀ tí mo send nọ́mbà ẹ̀ sí, 5,000 ló fún èmi. Tí mo ràn lọ́wọ́, 10,000 ló fún mi. Mi ò fẹ́ gba owó yẹn, ọkọ mi ló bẹ̀ mí tó ní pé kí n gbà á. Ọ̀rọ̀ yẹn bí mi nínú, mo wá ṣe voice note síyàwó ẹ̀. Wọ́n ní wípé torí oore la ṣe, torí ìrègùn la ṣe ń ṣe oore, kó sọ fún mi níbo ni mo ti ní ọkọ ẹ̀ lára, kó sọ fún mi ìgbà wo ni mo fọkọ ẹ̀ ní query rí, kó sọ fún mi ṣé mi ò kí máa fọkọ ẹ̀ ní mark ju èmi gan fara mi lọ, kó sọ fún mi ìgbà wo ni mo dá ọkọ ẹ̀ dúró rí, kó sọ fún mi ìgbà wo ni mo take ọkọ ẹ̀ for granted. Bẹ́ẹ̀ ni kò wá reply mi, kò dá mi lóhùn. Ọkọ náà resume iṣẹ́. Till now, ọkọ ò pè mí kó sọ fún mi pé, "Ah, ẹ má bínú o, mo sọ fún yín pé mo máa lọ sí leave, àmọ́ mo ò dárúkọ ìgbà time tí mo máa lọ." Normally tó fẹ́ lọ sí leave bẹ́ẹ̀ yẹn, tó bá ti send mail, á tún pè mí, á ní, "Hello madam," òun ti send mail, òun fẹ́ lọ fún leave o.
Kò pè mí, àjọmọ̀ wọn àti ìyàwó ẹ̀ ni, ọmọ mọ̀ plan ẹ̀ ni, torí wọ́n mọ̀ pé mi fa mi máa lọ sí leave. Ṣíṣe rẹ̀ ló pa èmi àti ẹ̀pọ̀. Èmi jẹ́ obìnrin, ìwọ ọkùnrin, èmi nídìí leave yẹn ju ìwọ lọ. Jìsìyìn àríra wa ní ibi iṣẹ́, ó dẹ̀ ń wò mí, èmi náà dẹ̀ ń wò, àjọ ń ṣiṣẹ́. Kò bí mi, èmi náà dẹ̀ bí, kò dẹ̀ bẹ́ẹ̀. Ẹjọ́ tó bá yẹ pé èmi ni ẹ̀yin, kí lẹ máa ṣe? Mo sọ fún ìyàwó ẹ̀, mo ní ìwà tí ọkọ ẹ̀ wù yìí, ṣé mo lè rí bòmí ní ibòmí kí n lọ kí n mú dání? Tóun náà bá dẹ̀ ti rí bòmí, kó má mú mi dání, tó ní wàhálà ìmúre ni. Àwọn kìnìyẹn yẹn ti mọ́ wọn lára. Ẹni small thing wọ́n ní ẹ bí ìyàwó yìí ṣe dá tó ni ìwà ẹ̀ ò ṣe dá tó. Aṣọre fún yàn, á jókòó tì. Ẹ jọ, ẹ̀yin èèyàn, nínú ọ̀rọ̀ tí mo ṣàlàyé fún yìí, níbo ni mo ti ṣoore tí mo ti jókòó tì? Mo jẹ́ ìkan náà àwọn fans mi máa ń ṣẹlẹ̀. Mo ṣe ní kí n gbé ọ̀rọ̀ yìí wá pé kí ẹ sọ fún mi, níbo ni mo ti jẹ̀bi, níbo ni mo ti ṣoore tí mo jókòó tì? Ẹ jọ, tí èèyàn bá fẹ́ ran ẹbí lọ́wọ́, ṣáwọn èèyàn jàre àbáwọn èèyàn jẹ̀bi? Èyí tí mìíràn ṣẹlẹ̀ nígbà tí arábìnrin fún mi ní sórí, kò tiẹ̀ jọ mí lójú. Àyìnmọye oore tèmi gan ti ṣe tó ti dibi mọ́ mi lọ́wọ́. Ṣe rí oore family, òun ló ṣòro ṣe jù. Ẹ máa rí ẹ̀gbọ́n ọmọ àníkù ọ̀gá ńlá tó máa rí ẹ̀pà láìta àwọn tí ò mọ̀ rí, kò ní lè mú family ẹ̀ tira, tó ló máa jẹ̀bi gbẹ̀yìngbẹ̀yìn ni. Bẹ́ẹ̀ ni tó o bá bu wọ́n pè é ní orúkọ nǹkan tó ṣẹlẹ̀ sí ni. Ẹ jọ̀ọ́, ẹ gbà níyànjú, báwo ni kò ṣe ṣe èyí tí òpònú àbúrò ọkọ ẹ kọ̀ láti lọ bá pé bẹ́ẹ̀ kọ́ ni ọ̀rọ̀ ṣe rí o, ẹ má bínú tó bá bí yín nínú, tó dákẹ́, tó mọ̀ pé kí ló fẹ́ ṣe fóun, ṣe bó ti gbà òun síṣẹ́, owó òun náà ti pọ̀, owó òun náà ti ga, òun náà ti dé epo ọ̀gá, kí ló fẹ́ ṣe fóun? Kí ni kí arábìnrin ṣe? Ẹ mi gbà níyànjú. Èmi àti ẹ máa nínú comment section láti gbọ́ ọ̀rọ̀ ìyànjú yín. Èmi náà máa yẹ pé ẹ̀mí olóòtú mẹ́wàá ṣẹlẹ̀, èmi kọ́ ni mẹ́wàá ṣẹlẹ̀, ẹ̀yin ni mẹ́wàá ṣẹlẹ̀. Ó dàbọ̀, màá tún máa rí yín náà.